With us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìgbà tí mo ti ń lo aago yìí náà, ó ti tàn. Colour ló wà nù aago yìí. Ṣáàgó yìí ó dà ṣáà ní design kankan mọ́ bẹ́ẹ̀. Ó ti tán. Aago yìí, ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ náà, 35 ni mo tà. Kò bo, kò tí kò ṣí, bó ṣe wà nìyẹn. Èmi sọ, ẹ wojú ẹ, ibi ẹnu ṣíṣì ilẹ̀ tí máa mago tó bá ń bo. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Kí ni ebi ká ẹ ti lo nǹkan tó fáìn ni. Ẹ bá wọn, ẹ máa bá wọn onílá náà gbé bẹ̀rẹ̀. Kí ló kàn wá pẹ́? Kí ló kàn mí kan pẹ̀ sí màtá ele 75. Má jẹ́ kí wọ́n wá gbé, wọ́n wá kọ́ ọmọ wa bẹ́ẹ̀. Daddy, ó wá ronú, ìwọ ló ń san school fees àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ bàbá oníbàbà. Ó wá níyàwó ẹ̀, ìyàwó tí wọ́n fẹ́ yẹn love ẹ̀. Olówó tó ìwọ fúnra rẹ̀, ó ní owó ẹ̀ lọ́wọ́ tẹ́ fi ń dáná. Ìwọ ló máa róúnjẹ sílé, torí pé Ọlọ́run ti bò ẹ́ láṣìírí, òun róúnjẹ sílé, òun tọ́jú ilé. Ó ti di dandan. Ẹni tó jẹ́ pé ìyà ló lé débi tó dé, ìyà ló lé wá bá ẹ, ìyà ló, ebi ló lé wá bá ẹ, ìyà ló lé wá bá ẹ. Ó ti di dandan kó ṣe pẹ́pẹ́ fúrú ayé fún ẹ. Ó ti di dandan kó ṣojú ayé fún ẹ. Ẹni tó ti wo wájú, tó ti wẹ̀ yín, ibi tó ti ń bọ̀, ọkọ ẹ̀gbọ́n òrówó yàrá ilé tó máa san, òrówó ilé san, wọ́n òrówó ilé san. Ó wá jàjà wá gbọ́, ó dé, ó dọ́dọ̀ wọ tí wò kọ́lé, torí pé ó ti kọ́lé kìíní, ìkejì, kẹta, tó ń kalé bíi márùn, mẹ́fà. Daddy, ó fi wà kún fún ẹni, kì í ṣe pé ó ní, kò ṣe pé ó ní, kò ṣe pé orí ẹ̀ dàrú, kò ṣe pé bóyá ó love ẹ̀. Nǹkan tó máa jẹ ni òjò gbọ́n. Ohun tó máa jẹ ló jẹ́ kó máa rá bàbà fún ẹ. Daddy, daddy, ẹ jára yín lọ́wọ́ àwọn obìnrin bá àwọn obìnrin karambà ní obìnrin. Ẹ jára yín gbàdánù. Tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa lo sense yín. Nítorí ẹ̀ mo ṣe máa ń like àwọn ọkùnrin tó jẹ́ pé nígbà tí àwọn ìyàwó wọn ò bá ń ṣe dáadáa, tínú wọn ò kí dùn, tó yẹ pọ́n bínú, àwọn náà máa ń tọ́jú, wọ́n á bring ìyàwó wọn to their level. Ṣé ẹ rò pé irú ẹ̀rí mi ní ẹ̀rí pé ṣé mo fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà ni? Daddy mi ní wá yín tí ẹ ṣe, ó máa bá yín lára mo bá mi sọ báyẹn máa lò àbọ̀ tí ń lò tẹ́lẹ̀. Daddy, ẹ tí ẹ ti ń lo ginger tẹ́lẹ̀, ṣẹ́ni tó ń lo ẹ ti ń lò tẹ́lẹ̀? Ee, bá mi júwèé bọ́ ẹ máa lò fún wọn, bá mi sọ fún wọn, ti ṣàlàyé. Ẹ ṣé, ẹ délé láyọ̀, ojú òní tì yín o. Ah. Kò ṣe pé ó love ẹ, ohun tó máa jẹ ni òjò ọgbọ́n. Ó máa fìwà kún fún ẹ, ó máa fìwà kẹ́sìn fún ẹ, ó máa máa ṣe fẹ́pẹ́ fúrú fún ẹ, torí ohun tó fẹ́ pín lára ẹ ni òun náà fẹ́ pín o, ó fẹ́ pín lè. Ìgbà náà máa fọ́ra ẹ̀ ní ìpàkọ́ báyìí. Bó o jẹun, bó o gùfẹ̀, á ní, "À, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́," á ti gbómi wá fún ẹ. Ìwọ náà á máa ronú pé, à, ìyàwó mi ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹ sà, ohun tó rí lọ́wọ́ ẹ ló fi ń gbà ẹ́. Ṣe mọ̀ pé ìyàwó tó wà nílé, tó jẹ́ pé ó fẹ́ ọkọ ẹ̀ nígbà tí ò sí nǹkan kan, tí gbogbo nǹkan wá ṣe ṣọ̀gbọ́n, pé nǹkan ò lè jọ́ lójú. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá rí i pé ìyàwó yín go astray, ó yẹ kẹ́ ẹ pè é. Ṣé ìgbádùn lọ tààràtààrà ni? Mi ìgbádùn, èmi gan mọ̀ náà. Ọlọ́run, èmi gan mọ̀ pé mi ò gbádùn. For my husband, òun ló, ẹ mọ̀ pé èèyàn lù ú lẹ̀ fún èèyàn kó wò pé wèrè lélẹ̀ mi ìṣeré. Bọ̀dá Àdìsá, ó lù ú lẹ̀ fún mi gidi ni. Ó wá ń kọ́ mi bíi baby. Ẹ get, ọkọ mi ń kọ́ mi bíi baby ni. My husband brought, he is the one to bring, he was the one that brought out kíní lára mi. Èmi gan ò dúró ní ìgbádùn láti ta ló ṣé mo tiẹ̀, èmi ò rò pé mo lè gbélé ọkọ náà sẹ̀. Ọlọ́run ẹ tí n bá sọ, ẹ máa ń wò mí pé kí ni woman yìí sọ. Mi ò rò pé mo lè gbélé ọkọ, but torí ọ̀fẹ́ mo rí gbà. Daddy, ìgbà tíyàwó ẹ tí ò ṣe dáadáa yẹn, Tí ò bá ṣe dáadáa, ẹ̀yin gan ẹ má rò pé I'm the head. Torí tó bá sọ fún ẹ pé, tó bá sọ fún mi pé olówó lọ́wọ́, yóò torí pé owó olówó lọ́wọ́, ẹ̀yin ọkùnrin kan, owó máa ń gùn yín, owó máa ń ṣe yín bákan. Tó bá lo lówó lọ́wọ́, ọkọ mi kò ń ṣàkúṣe èèyàn, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. At least a man that can, tó lè take care home ẹ̀, tó lè san school fees àwọn ọmọ ẹ̀, tó lè ṣe whatever he wants to do fúnra ara ẹ̀ nínú ilé ẹ̀, is a complete man tí ò rí láì lóbìnrin, is a complete man. Kò rìn dín, kò ṣe pé ó rìn dín, ó fẹ́, ó mú, ó ń fẹ́ dáadáa nù ilé ẹ̀ ni. Reason tó fi jẹ́ pé tí n bá ṣe àwọn nǹkan mi báyìí, á kàn wò mí bí ẹ get kò. It doesn't take life the way other men take it. Ẹ̀yin náà, ẹ má take life, ẹ má yẹ ká yí, ẹ má sọ "I'm the head, èmi ni mo ń provide fún gbogbo family", kẹ́ ẹ wá fi yẹn, kẹ́ ẹ máa fi mú mistake lára ìyàwó yín ní gbogbo ìgbà. Kò pé èmi mo ṣe mistake jù láyé kọ́ lóbìnrin kò ṣe mistake, èmi mo ṣe mistake jù. Ẹ máa kọ́ ọkọ, kọ́ àwọn ìyàwó yín, torí by the time tẹ bá ti ń jẹ́ kí okùn love, tẹ bá ti ń ronú ẹni tó wà ń ta, tó jẹ́ pé tẹni tó wà ń ta ilẹ̀ ń wò tínú tẹ́ ẹ wò pé ọmọ kọ́ leléyìí ni, obìnrin kọ́ eléyìí, 5,000, obìnrin kọ́ leléyìí ni, ṣe bóbìnrin rè, ṣe béèyàn rè, tó ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, you will continue to hate your wife. Gbogbo nǹkan, kò sí nǹkan tó máa ṣe tó máa jọ ẹ́ lójúmọ́. You will continue to hate her. You will hate her. You will continue to hate her. Gbogbo nǹkan tó bá ń ṣe ló máa bí ẹnu. Ó wọ́n ò ní ní àyè àti fi àyè lẹ̀ pé kó wọlé, kó pé ó dàbí pé ó ṣe dáadáa lẹ́yìn. Ó ní ní nǹkan tó ṣe dáadáa. Gbogbo nǹkan ẹ̀, bí marriage ṣe máa ń dàrú nìyẹn. Eléyìí 9,000. Bí marriage ṣe ń dàrú nìyẹn. Ṣe mọ̀ bí marriage, because you have never seen anything good. Ìyàwó ẹ̀ ò ṣe nǹkan dáadáa tínú ẹ̀ dùn sí rí. Gbogbo nǹkan tó ń ṣe, ó máa ń bàjẹ́, inú ẹ̀ máa ń ru ni. Reason tó fi jẹ́ pé ẹlòmíì ò fi mú, ẹlòmíì ò fi ń di eléyìí. Ring tí mo wọ̀ yìí, set ni, pẹ̀lú earring, pẹ̀lú kíni ṣáà ní set, a sì ní set. Ẹ mọ̀ gbà tí mo ti ń lélẹ̀ iná, set ni. Ó ní chain, ó ní earring, ó ní tọwọ́. 25,000 ni lọ́ bá ń gbé wá. Ẹ wọlé, 12,000 ni, 12,000. You understand? Ṣé mọ̀ eléyìí tẹ́ ń béèrè lọ mi ṣẹ́rí òun ní set ẹ̀rí, earring ẹ̀rí, sí kíní ẹ̀rí, òrùka tí mo wọ̀ yìí rè, òun ẹ mọ̀ gbà tí mo ti ń lò náà, ṣe bẹ́ẹ̀ ẹ mọ̀ gbà tí mo ti ń lò ẹ rí náà. So awo kì í ṣe nǹkan tí a kì í jẹ ṣe. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé tí n bá ń polówó ọjà, you will see me, àwọn nǹkan tí mò ń lò, máa máa repeat ẹ̀, repeat ẹ̀, repeat ẹ̀. Lẹ́yìn tí mo fi repeat ẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí kíní yẹn ṣe wà durable sí. Ṣẹ́rí tí n bá change aago, change, máa change ẹ̀ fún gbogbo ìgbà tó yẹ pé ìjọba fẹ́ kúrò, kò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ẹ wọ ẹ̀yìn èèyàn, ẹ mọ̀ ìgbà tí mo ti ń lo ring aago yìí. When I travel to China ní January ni mo ti kọ́kọ́ rà, ni mo ti ń lò. Ìgbà yẹn mo dẹ̀ ti ń lò. 7,000. Greeting, Memphis ológìní tàjèjì. I wan chop jollof rice and ẹja díndín. Níbo nìyẹn? Bọ́lá ti ń tà yìí. Ọ̀rọ̀ yóò yé mi ṣá. Lọ́rọ̀ kan, ẹ̀yin daddy, ẹ jára yín brain. Ẹni tó ń ṣe pẹ́pẹ́ fún yín yẹn, tó ń ṣe bí tó ń ṣojú ayé fún yín yẹn, kò love yín. Ele 10,000, kò love yín kankan. Ó fẹ́ gba nǹkan tẹ́ ní ni. Ọlọ́run, ẹni yẹn fẹ́ gba nǹkan tẹ́ ní. Ẹni yẹn fúnra ara ẹ̀, Ó ń pretend fún yín bí ìgbà tó jẹ́ pé òun love yín ni, kò love yín, ó ń ṣojú ayé pẹ́pẹ́ fún yín, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìyàwó ẹ lè ṣe pẹ́pẹ́rẹ́ fún fúrú fún pẹ́pẹ́ fúrú fún ẹ jù bẹ́ẹ̀ lọ. That is tó bá correct, tó bá bring ìyàwó ẹ to your own level. Tó bá ní ẹni tó gọ̀ jù, àwọn obìnrin ni, àwọn obìnrin la gọ̀ jù. Daddy, jẹ́ kí ìyàwó ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn, ìdí tí mi ò tó ń ṣe, ó ń ṣe nǹkan kan tí mi ò like. Jẹ́ kí ìyàwó ẹ mọ̀ nǹkan tó ń ṣe ẹ. Tí obìnrin ò bá ti mọ nǹkan tó ń ṣèyàn, tóbìnrin ò bá ti mọ nǹkan tó ń ṣèyàn, kò lè mọ nǹkan tó máa ṣe fún ẹ. By the time tẹ́yìn ọkùnrin kan tẹ́ ti ń bínú, ẹ ti kó oúnjẹ lẹ̀, ẹ ti kọ́ lélẹ̀, ẹ ti ṣe gbọ́, ẹ ti ẹ rí ti ẹ̀rò mọ́, ẹ ti yọ̀fẹ́ yín kúrò lọ́kùn ẹ̀. Tó ẹ bá gorí ẹ̀ gan, ẹ gbádùn ẹ̀ mọ́, because ẹ ti níbi tẹ́ ń gbádùn. Tóbìnrin bá dẹ̀ ti ń rírù nǹkan bẹ́ẹ̀ yẹn, obìnrin yẹn náà máa withdraw ara ẹ̀ díẹ̀ díẹ̀. Bí lè ṣe máa ń dàrú nìyẹn náà. But make correction every time. Tó bá ti make correction, ìyàwó ẹ̀ máa mọ̀ pé o ti correct òun. Kẹ̀dẹ̀ fúnra yín, kẹ̀dẹ̀ ní ìtọkàn kankan, kẹ̀dẹ̀ rí, kẹ̀dẹ̀ forgive ara yín. Ọlọ́run, forgiveness ló dáa. Forgive yourself. Ibi tó ti mọ̀ pé ìyàwó ẹ̀ ṣẹ̀, bá a sọ̀rọ̀, kóbìnrin yẹn náà dẹ̀ tọrọ àforíjì, kẹ́ẹ̀ méjì kẹ́ẹ̀dẹ̀ forgive ara yín for life. Kò ṣe pé kẹ́ máa rántí ẹ bẹ́ẹ̀ náà ló ṣe ṣe o, ṣe rántí pé ó ṣe báyìí, ṣe rántí, it's not good. Ìgbà ilẹ̀ máa wá lọ gbé àwọn igídá ẹyẹ fún obìnrin, ẹ wá lọ gbé wọn wálé, ẹ wá lọ ní àwọn yẹn gangan ni ẹ ń love ń sìn, ẹ láwọn ni obìnrin ń sìn. Àwọn gídá ẹyẹ fún obìnrin tẹ́ lọ gbé, ẹ kàn lọ gbé wọn wá ní, ẹ kàn lọ gbé wọn wá ní. Wọ́n máa máa ṣe pẹ́pẹ́ fún yín, wọ́n máa máa pretend fún yín, wọ́n ò love yín sà. Ogún tẹ níná fẹ́ gbà, comfort tó wà nulẹ̀ yín, tó wà nú ayé yín, tó yẹ pé tẹ bá gbalé fún wọn, tẹ furnish ẹ̀, tẹ tún lè ṣe tí gbogbo ẹ lọ gírígín. Obìnrin kan tí most àwọn obìnrin yẹn tí wọ́n ń ṣe jù lọ́wọ́ ń sìn nìyẹn. They don't love you. Ẹ lè rí obìnrin tó jẹ́ pé ó ti fi ọkọ lẹ̀, ó ti dà wọ́n mọ́lẹ̀, ọmọ yẹn òun ló ń ṣe àdágbé àdáfà. Ó wá jàjà rí bàbá aláyé kan nígbà tọ́lọ́run máa tẹ̀ tún wá bá ṣe, ó wá tún lọ jẹ́ ẹni tó ń lo jíìpù Nàìjíríà yìí, tó tún tó ń gbé mọ́tò jáde, tó wá máa gbé mi jáde. Gbogbo ọjà tí mo fi wọ̀nyí bí kò sí ìtí ò ní wholesale, kò sí ìtí ò ní wholesale. Gbogbo ọjà mi bí kò sí ìtí ò ní wholesale. Tẹ́ bá ti fẹ́ ra wholesale, ẹ kàn send message sí mi lórí any of this number lórí WhatsApp. Ẹ béèrè pé nǹkan báyìí lẹ fẹ́. Tó bá possible, tẹ́ bá lè screenshot, ó máa pay mi, tàbí kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe video call. Bó ṣe wà yẹn, àwọn obìnrin yẹn ò love yín sà. Tẹ́ gbé mọ́tò tán rí i pé ẹ tún bọ̀ next week, nígbà tẹ́ máa wá, ìjọ́ ló máa rí ìjọ́ tó tẹ́ máa kó lọ, tó máa bá yín lọ́fíìsì, tẹ́ máa kọ́kọ́ wá bàbá ẹ̀, ẹ ju wàsó lẹ̀ fún lẹ́yọ̀ kan, owó tó bẹ́ẹ̀lì yẹn tó tẹ́ gbódìdí fún lẹ́ẹ̀kan, tó délé, tó ra gàrí, tó ra gbẹ̀, tó yẹ kínní. Ó máa máa retí ní nọ́mbà yín ò gbọ́dọ̀ miss. Tó bá rí miss call yín báyìí, á fẹ́ para ẹ̀. Ẹ gbọ́dọ̀ pé lẹ́ẹ̀mẹ́ta, ẹ gbọ́dọ̀ pé lẹ́ẹ̀kan. Tó bá pè yín báyìí, ẹ máa gbọ́, "Ẹ ra sà, ẹ ra sà, ah, ṣàlàáfíà lẹ wà? Báwo ni ilé ní? Ṣe ti jẹun? Ṣe wà òkè? Ṣé kínní? Báwo wà níbi iṣẹ́?" Má sọ pé ìyàwó ẹ̀ ò rántí, kò pẹ́ pé báwo níbi tó lọ. Kò ṣe pé kò fẹ́ pé ó lè gbàgbé, ìgbàgbé ò lóògùn. Bọ̀ ẹni tó ń pè ẹ́, tó ń yẹ ẹ́ wò léraléra yẹn, mo fi Ọlọ́run búra, she is not showing love. Ṣe bo ohun tó máa jẹ ló ń ṣò. Ìkòkò ọbẹ̀ ni ò fẹ́ kó fọ́. Ìwọ náà wá ní otí lóbìnrin tó dáa. Ah, woman yẹn, ọmọ mẹ́ta ló kò sí nǹkan tó ní kí n má fẹ́. Ah, tẹ́ bá rí láàárọ̀ báwọn ló máa pè mí, á dẹ̀ ti gbàdúrà fún mi, gbàdúrà fún mi, gbàdúrà fún mi. Kí ló fún ẹ náà jẹ́ pé ìyàwó ilé ẹ̀ kì í gbàdúrà fún ẹ? Kí ló fún ẹ ládìí ẹ̀? Bí ní gbàdúrà, kò sí obìnrin tó máa wà nínú ilé ọlá tó máa ní kí bẹ́ẹ̀ bàjẹ́ mú un lọ́wọ́. Ayọ̀ ló dí most of àwọn obìnrin wa láyà. Ayọ̀ bí Ọlọ́run ti ṣe wọ́n bí nonchalant attitude tí wọ́n ń kíà torí Ọlọ́run ti ṣèyanu fún wọn. Ohun tó ṣe most people tó máa rò pé bóyá ìyàwó ẹ̀ ò kíà nìyẹn. Ìyàwó ẹ̀ aṣọ àwọn nǹkan mi wà máa rò pé ẹ rí Tó bá dọ́dọ̀ lágbára ọmọbìnrin tí bí ẹ nísìnyí, pẹ́pẹ́ fúra ti tó tébù á ti ṣe, ẹ jẹ́ ẹ bá yín bù ẹ bá obìnrin míì gan tiẹ̀ ṣe débi tó jẹ́ pé ó ní 7,000. Obìnrin míì tiẹ̀ ṣe débi tó jẹ́ pé ó lè fi napkin sẹ́nu ọkùnrin báyìí. Ẹni sí ẹgẹ́ fi sẹ́nu wèrè ẹ̀sà ń gbà ẹni Ọlọ́run ó ń gbà ẹni. Sodiq Ṣínà mi ní wẹ́ẹ̀tì ó ń gbà ẹni. Ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló ń wà. Ohun kí ni mo sọ fún ẹ? Ohun tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló ń wá. Èèyàn obìnrin lọ kó ọmọ mẹ́rin wá báyìí, ó ní kó máa bóun gbọ́ bùkátà. Ìwọ náà wá ń gbọ́ bùkátà ọlọ́mọ ọlọ́mọ mẹ́rin, ọmọ ọlọ́mọ. Ṣé bàbá wọn kú ni? Ṣé bàbá wọn rè la bàbá wọn ṣó kú ni? Àbó rẹ ó rè ìwàlẹ̀ àṣà ẹni tó wà láyé, ó wá ń tọ́ ọmọ òkú ayé, ó wá da àwọn tiẹ̀ lẹ̀, ò tọ́jú wọn, ó wá ń tọ́ ọmọ ọlọ́mọ. Ẹ̀yin obìnrin tẹ́ máa ń lọ gbé ọmọ ọlọ́mọ wá fún bàbá oníbàbá wa tọ́ yẹn, ẹ máa ń ní audacity gan-an. Ẹ tún máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ àwọn tẹ́ ẹ tún máa ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin ẹ àwọn tẹ́ bá ń lé gan, ẹ máa ń gbà wọ́n tán ni. Ẹ tún máa ṣe báyìí lé wọn lórí. Ẹ ẹ sà, gbogbo pẹ́pẹ́ fún tí woman yẹn ṣe sí i kò love yín, ó ń gba yín ni. Ọlọ́run, ẹ sà, ó ń gba yín ni. Fúnmiláyọ̀ Láwùyí ó ní, "Màmá, you are right" lórí YouTube. Bẹ́ẹ̀ ni, ó ń gba yín ni, wọn ò love yín. Èèyàn kó ọmọ wá fún yín, ẹni tó jẹ́ pé inú ilé ibi tó ń wà kò ní ẹni ra generator fún láyé. Wọn ò ní generator inú ilé wọn, kò rí generator. Ẹ̀yin tẹ́yẹ ẹgbàálé fún ẹ, furnish ẹ, ẹ wá ra bed. Ẹ tẹ̀ tí wá bàjẹ́. Ẹ sà, ẹ tún wá ra bed, ẹ furnish, ẹ bá tó lé wardrobe, gbogbo ẹ dúró. Ẹ sà, ó máa gba yín ni, kò love yín. Ṣe rò pé ó love yín ni? Tẹ bá ti ń rí obìnrin tó lè ṣì bímọ tó ń sọ fún yín pé no, no, ká kàn tọ́jú ara wa ni, tí ò bímọ fún ẹ, ẹ sà, ẹlẹ́run ń gba yín ni, kò love yín. Ẹni kárùwà tó máa tọ́jú àwọn ọmọ ẹ̀ ló ń wá. Kárùwà tó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, bó ṣe wà yẹn, bí wọ́n ṣe wà yẹn, gídé ẹyẹ fò ní wọn. Ẹ̀yin ò mọ̀ pé àwọn ìyàwó yín àárọ̀ yẹn, àwọn náà máa ń ṣe dáadáa. Ah, MTN ó ti bẹ̀rẹ̀ o, running do data ó ti bẹ̀rẹ̀ o. Nígbà tó mo ní 1,800 kìíní kan, ẹ́ 1,800 kìíní kan, 86 MB, ṣé kò tó ni? Ṣé bá mi ṣe mí sí ọjà rẹ, ó kàn ń ṣe ni. Ẹ̀yin tí YouTube yẹn, ah, èmi ò mọ nǹkan tó ń ṣe kinní yìí o. Tá a bá mọ etí mo ẹ mọ etí mo fi ra data ojúmọ́, ẹ mọ etí mo fi tí mò ń lò lórí data. Ọlọ́run, mo fọlọ́run búra, tí máa ń lò lórí data every day kò less than 5,000. Ìgbà mi ò ju 5,000 lọ. Ọlọ́run, Ọlọ́run, every day, every day ní ma lórí each ni o. 5,000, máa ra 5,000 sórí MTN, máa ra 5,000 sórí Zain mi every day. Ìgbà míì tí ó bá yá báyìí, máa kọ́ pé mi ò rí nǹkan kan mọ́, màá sáré pé ẹnì sáré bá mi ṣe data o. Ó ní ele ele elólélẹ̀ mi ní pépè mọ́.
7,500.
7,500. Ṣé rí àwọn yẹn, wọn ò love yín sà. Lẹ́gbàá òróró ọ̀rọ̀ mi ò rí, mi ò a ní mi ò rí ẹ, brother mi, mi ò rí ẹsẹ̀ wàhálà. A ní mo rí, mo fẹ́ máa kí n tiẹ̀ máa wá sórí comment, kí n máa comment because orí other line mi yẹn, Ọbaládé Buhari, Ọbaládé Tinubu, Ọbaládé Elizabeth, mi ò lè comment. 13 days wọ́n kọ́kọ́ block mi. 13 days, 13 days yẹn ó tán nígẹta. Kí n comment báyìí, comment ẹyọ kan àbí méjì tí mo lọ ṣe lọ́dọ̀ àti bí n paláṣọ àdúrà, comment yẹn mi ta ló tún ṣe kí n mo sáré comment. Gbogbo comment mi one two three kò pé márùn, wọ́n block mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Bọ́tẹ̀ ṣe wá block báyìí, wọ́n gbé page mi over 2 hours, Mo ti ó ti wọlé. Over 2 hours la fi bá péjì jà. Ó kí ló ṣe jẹ́ 2 hours? Ńgbà tó ká ọkọ mi lára, ọkọ mi lọ bá mi mú àwọn old kìíní ibi tá máa ń kọ àwọn kan sí. Wàláì, ó dẹ̀ lọ, ó dẹ̀ padà sílé lọ bá mi mú pé, ah, kí ló wá dé ló ṣe mi ò rí ẹsẹ̀ a ní mi ò rí ẹ, because my husband, so ọkọ mi like mi gan. Tó bá wọn ẹ̀kọ́ pokùn so, ọkọ tèmi like mi. Ojú tẹ́ ẹ ló gbòì. Wàláì, bọ̀dá Àdìsá lọ́ọ̀fù ẹ̀bẹ̀. Ó sá, ó lọ́lé tí mo ní ibì kan, mo kọ àwọn kinní yẹn sí. Mo ní bá wá ní à ó dẹ̀ máa dún. Mo ní ẹ wo mi, ó ti sú mi. Ló máa ń jẹ́ ẹ lọ́bẹ̀ ò, because wọ́n máa fi dalẹ̀ kọ́ máa lọ gbé péjì ẹ lọ pátápátá o. My husband drove back home. Ó lọ bá mi wá níbi tí mo ní mo fi sí. Òun ló ó wá tún bá mi jókòó tì í, tó jókòó ló tẹ́ bá rí gbogbo àwọn tó ń pò kàn sọ pé, "I will call you back, I will call." Ah, ráàdì sà, ó love mi dákúdákú. Bó ṣe jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ bá ṣàkíyèsí nígẹ̀ta yẹn, ọwọ́ time kan báyìí fún bíi 3 hours, tẹ́ bá wá mi, ẹ̀ lè rí mi. Àtọ́bá Elizabeth Adébúhárí Adétìnúbù náà. Torí ẹ̀ mo ṣe ń lo eléyìí sí, torí ẹ̀ mo ṣe ń lo eléyìí tí mo dẹ̀ ń lò. Màá fẹ́ lọ comment, kí n máa tẹ̀ comment. Irú Lizzy Anjorin sí, mo rí ọ̀dọ̀ Liz, mo comment lánàá torí mo fi kíní comment mi, mo róhùn. Mi ò rí lẹ́gbàá, mi ò rábìkẹ́ Jagaban, mi ò àwọn tí mi ò rí pọ̀ sẹ̀. N bá ti type orúkọ báyìí, mi ì ní rí nǹkan kan, mi ò ní rí wọn. Mi wàá mọ bó ṣe ń ṣẹlẹ̀. Lẹ́gbàá dẹ̀ ń comment bí, èmi ò dẹ̀ rí láti follow. Ẹ gbà mí, kí ló fà bẹ́ẹ̀? 7,500. So daddy, kò ṣe pé wọ́n ò lọ́ọ̀ fún yín. Owó tó ń jẹ lára yín náà rí. Wọ́n wá ń gba yín ni, wọ́n ń gba yín ni. Ẹni tó bá ti fẹ́ ọkọ, tó ti wá fẹ́ ọkọ, tó gbé ọmọ ọlọ́mọ wá, tó ti lọ fẹ́ ọkọ, jẹ́ kí àwọn bàbá wọn máa gbọ́ bùkátà wọn. Èyí tẹ́ ẹ gbé àwọn ọmọ ọlọ́mọ, tẹ́ ẹ lọ gbé, tẹ́ ẹ lọ kó gbá àwọn bàbá oníbàbà lọ́rùn ti tó. Kí kálukú tọ́jú ọmọ ẹ̀. Èwo ló kó kíní yóò bá mi lára mu jàre, ó ti sú mi. Ìwà pàkájà bíi arọ látàárọ̀. Mo dẹ̀ fẹ́ ṣe bí Ọlá Àjímọ̀ ni o. Àbẹ́yìn, mo fẹ́ ṣe bí ẹ̀tọ́ Ọlá Àjímọ̀ ni. Ele 7,000, 7,000. Ó lè ra jewelry bí gbogbo àwọn tèmi mọ̀ mi o. Kódà ìta àti ẹ̀ńtà ń gbàǹjo gbàǹjo kò ṣe kínní. Ah, báyẹn kan gbá ẹ. Eléyìí 4,500. Òun náà ló kó. Eléyìí òkú tí ẹ ń ṣe olómi tí mo ta ní 15,000 láyẹn. Òyìnbó yẹn kọ́ ló tẹ̀lé, another person ló tẹ̀lé. Kékeré size báyìí ti òyìnbó yẹn, ẹ̀yin tẹ́ ra ń gbà yẹn, 5,000 mo ta. Tẹ́ bá fẹ́ wá ṣe business, ẹ fẹ́ ṣe wholesale, ẹ fẹ́ tajà wholesale, let me know. Máa dín lówó. Tèmi àti ìjọba máa ta the same price. Yeah, we will sell the same price. Tó bá ti jó sales ni. Èyí wípé wá dé, o fẹ́ ra màdámù ẹ mú. Tó bá ti jó sales, o fẹ́ máa tà. At least ìwọ tó fẹ́ máa tajà, ó kéré, ó yẹ kó ná 100,000 lọ́wọ́ náà. It's not possible for somebody tó wá pẹ́ ẹgbàá àfi tó bá wá tó fẹ́ pé o fẹ́ ra àwọn wẹ́wẹ́wẹ́wẹ́ wa ìta two 2,000 yẹn. Ẹ mọ̀ pé wẹ́wẹ́wẹ́ oní 2,000 yẹn, mo wọ̀ wọ́n dá òní. Eléyìí èmi ò mọ̀rọ̀ pa. Eléyìí mo ti wọ̀ láti Monday. Àbí ṣé Monday gan ni? Ó dà pé láti last week. Ṣé mo ti wọ̀ jẹ́ rí? Ẹ̀yin èèyàn rí, ó wà ní show mi rí. Ṣé rí? Eléyìí mò ń wọ̀, òun ni mò ń wọ̀, kankan ò ṣe. Ṣé ẹ ti rí? Ó mò ń wọ̀. Ó ní eléyìí 2,000 ní, over 20 designs mo ní. 2,000 ní. Tó bá ra two dozens ẹ̀, 48. You have to buy up to two dozens. O gbọ́dọ̀ sọ wípé o fẹ́ ra one dozen mi níta fún ẹ. You have to buy up to two dozen. So bó ṣe wà nìyẹn. Eléyìí 5,000. So o ò lè lọ fún bàbá oníbàbà kó ní kò sọmọ ẹ, ẹ̀kan ń tọ́jú ara yín ni. O wá, ò ń lọ síbẹ̀, ò ń lọ jẹun bẹ̀. Kásùn kájí, ò ń lọ jẹun, ò ń lọ dáná. Ìyàwó kitchen, ìyàwó kitchen ni ẹ̀ nà. Orógún ológun, ó wá tẹ̀bìtì àyà síbẹ̀, ó fẹ́ jogún, kó máa sanwó ilé tiẹ̀, àbí onílé bàbá yẹn ti nílé kan, Ẹ ó yá, ṣé wàá lọ máa lọ gbé Ìbàdàn? Ó wá lọ múlé landlady. Ó kó àwọn ọmọ ẹ̀ tí bàbá wọn ò ra nǹkan kan. Ó kó wọn lọ bẹ̀. Ẹ wá ń gbáyùn bí èèrà ṣúgà. Bàbá yẹn ló ń róúnjẹ wálé wá fún yín. Daddy ẹ̀yin lẹ máa róúnjẹ, lẹ máa ra gbogbo ẹ̀. Ẹ wá di bàbá bùkátà. Àwọn ọmọ tí yín kọ́. Most of ẹ̀yin tán dẹ̀ máa ń gbà yín, wọ́n máa ń gbà yín tán ni. Ẹ rántí àwọn ọmọ yín mọ́lé. Ẹ rántí àwọn ọmọ yín mọ́lé. Tí ò yẹ kó máa rí bẹ́ẹ̀. Àwọn ìyáálé yín, ẹ rántí wọn. Nígbà tẹ́ bá ti bọ́ sọ́wọ́ àwọn egídé ẹyẹ fún obìnrin 3-5. Ẹ ti bọ́ sọ́wọ́ wọn náà. Àwọn egídé ẹyẹ fún obìnrin, ọwọ́ wọn lẹ bọ́ sí. Àwa kú máa sọ tiwa. Ọbalẹ̀ Elizabeth ni mí, olúfo lójú. Ojú mi ló gbó, òbò mi ò gbó. Orúkọ mi nìyẹn. Gbogbo orúkọ tó bá rìn ní kẹ́ pè wá, máa dá yín lò. Ẹ wo earring, mo rántí sister mi kan, àwọn kan nígbà tí wọ́n rà, mo rà ní January. Ìgbà tí màá fi lọ, tí mo lọ ní May yẹn, wọ́n takú ni pé, ah, kí n bá ọ̀rá bọ̀ o, àwọn fẹ́ o. Even gan before then, náà tí náà fẹ́. Because nígbà tán fẹ́ rà, ẹni yẹn náà ń tọ́jà ta ni nà. Ẹni yẹn náà ń tún ọjà ta ni. Bàtà ẹni yẹn máa rà 30 ló rà àti egbò 30. One this same design 30. Ọlọ́run, 30 náírà wọ́n dẹ̀ tún ta. Wọ́n dẹ̀ make owó wọn. 6,000 ni. Tó bá fẹ́ ta ó six, ó wà. Àjọ kó tó wọ náà bá ti ya kíní, má fowó púpọ̀ sọ́jà, kí wọn náà lè make owó ẹ̀. But tó bá ti ń fowó sí púpọ̀ sọ́jà, tó ti wá lọ ṣe ẹ̀yìn kan, ẹ lọ ṣe gíláàsì jọ, ẹ ṣáà lọ máa tanná, ẹ máa tanná sáwọn èèyàn lójú. Gíláàsì ẹ lẹ fi ń gbá wọn. Gíláàsì lẹ fi ń gbá wọn. Wo àwọn ará bíbá ìwò bá mi lọ dá máa yẹn lóhùn. Bá 1 2,000 sáì bá ń fún un. Ó ní eléyìí 6,000. 6,000. 6,000. Ẹniọlá. Àmín, àmín. So daddy, wọn love yín, wọ́n ń gba yín ni. Obìnrin tó bá sí òun ò lè bímọ fún yín, òun kàn wá kàn máa tọ́jú ara wọn, òun ò bímọ mọ́, kí ló ń tún fọmọ ṣe? Kí ló ń fọmọ ṣe? Ẹlòmíì kò tiẹ̀ wá fọ́kọ kan, ọkọ méjì mẹ́ta, ilé ẹ̀ ló máa fi ṣe bus stop. Ogún ogún ẹ̀ ló wá jẹ. A máa fi pẹ́pẹ́ fúrú, a máa fún ẹ pẹ́pẹ́ fúrú, a máa tọ́jú ẹ, a máa kàtíkè fún ẹ, a máa ṣe gbogbo ẹ kí ó tó ṣe. Ẹ pẹ̀lẹ́, ege ń gbé wọn. Kò love ẹ, ẹ sà, kò love yín. Brother mi kò love ẹ, ohun tó fẹ́ gbà, ohun tó fẹ́ jẹ lára ẹ ló ń wá. Toró ti mọ̀ pé ìkòkò ọbẹ̀ ò gbọ́dọ̀ fọ́. 3-5. Ó ti mọ̀ pé kí ni ìkòkò ọbẹ̀ ò gbọ́dọ̀ fọ́. Kò ń ṣe pé ó love ẹ. Ẹni tí yà ti jẹ, tí yà ti pa lórí, tó wá jàjà ríbi tó máa rẹ́rù ẹ̀, tó máa ṣẹrù ẹ̀ kalẹ̀ sí. Kò love ẹ náà, ṣó love ẹ ni? Kò love ẹ. Ìyàwó ẹ, òun ni kó lọ ṣe kinní pẹ̀lú ẹ̀, kẹjọ sọ̀rọ̀. Àwọn ìyáálé yẹn, wọ́n máa ń ní àforítì gan. Wọ́n ń worry. Nígbà tó bá ti wá wà lọ́wọ́ yẹn, ẹ lọ fẹ́ ìyàwó owó dé. Ìyàwó owó dé lẹ lọ fẹ́ náà, owó ti dé. Ìgbà ẹlẹ́ máa lẹ́ ń wẹ́ni tó máa rá mú. O ò lè tọ́jú ẹ̀ kó lọ kó máa kọ́ bọ́n ṣe ń múra. Mo ti rí at least kí n má ka ọkùnrin mi lè ka wọn. Tọ́ máa ní, "Madam, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ìyàwó mi wá sọ́dọ̀ yín. Ẹ bá mi ṣaṣọ oríṣiríṣi fún wọn. Ẹ bá mi fún wọn jewelry. Ẹ bá mi ṣàṣe kan jẹ kan, mo fẹ́ kó fine." Mo at least mo rí àìlómi tí màá ní ẹ ṣe bóyá ẹ máa tún ẹ máa jẹ́ kó máa ra lo cream díẹ̀díẹ̀. Á ní ẹ̀ka rẹ̀ tí ẹ lè máa dán. Níbi tí inú ọkùnrin míì ti wò ó pé because gbogbo nǹkan tó ń rí ń ta, àwọn ènìyàn ń tọ́jú ara wọn náà ni. Ẹ̀yin ìyá tẹ́lọ́run ti pèsè fún yín, tẹ́yin náà wà okay. Everything is not àwọn ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ mi. Ẹ̀yin náà ẹ yára yín brain. Ẹ má yẹ kóbìnrin bí ẹgbẹ́ yín kó wá máa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ. 6,000. Tó o bá mọ bẹ́ẹ̀ sè, àwọn kan wà tó yẹ pé àìmọ̀ bẹ́ẹ̀ sè ló fi jẹ́ kọ́kọ́ wọn sá jáde. Tó o bá mọ bẹ́ẹ̀ sè, lọ sórí YouTube káàkiri. Tó bá lọ sórí YouTube, tó bá jẹ́ gbúre ọlọ́bọ̀rọ̀ lọ́kọ̀, tó bá kọ gbúre, gbúre lásán, gbúre ọlọ́bọ̀rọ̀, wàá rí lórí YouTube, wàá rí àwọn tó ti sè é, Tó máa kọ́ bọ́n ṣe sè ń bẹ̀. Recipe gan wà ń bẹ̀ tó máa kọ́ lè ní kẹ́ mú magí méjì, kẹ́ mú yọ̀ mẹ́ta, kẹ́ mú kinní kan, kẹ́ má lùbọ́sà. Wọ́n á kọ́ gbogbo wọn tó máa ṣe bóyá fẹ́ ṣe, wọ́n á dẹ̀ kọ́ ìwà dẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀. Àìmọ̀ bẹ́ẹ̀ sè kò ń ṣe kinní, ẹlòmíì kò fi ṣèkà, ẹlòmíì ò mọ̀ sè ni, ẹlòmíì ò mọ̀ fa wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ ọbẹ̀. Bí mo ṣe wà yìí, èyí tí mo ọ̀nà tí mo lè fi ṣẹ̀gúsí tó ọ̀nà 8. Tí n bá dẹ̀ gbé ọbẹ̀ sílẹ̀ fún yín báyìí, tí n bá se ọbẹ̀, ah, you will not believe o. Èmi dá mo ń ṣe bẹ́ẹ̀ gan o. Ọlọ́bẹ̀ ló lọ́kọ́ ní èmi mo mọbẹ̀ ṣe ìdákúdàmì dànù torí ẹ̀gbá ni mi. Ọlọ́run, mo mọbẹ̀ ṣe, mo mọbẹ̀ ṣe gan. Kò yé yín. Tí n bá fẹ́ se ọbẹ̀, tí n bá ní mi fẹ́ lo èmi ni àwọn bíi ẹni bíi náà Maggi nǹkan bá ní mi ní sè báyìí, tí n bá lérí pé mi ní fi sí fún mi, mi ní fi kankan sí bẹ̀, mi nílò. Ó kàn yẹ pé kinní yẹn ò fi bẹ́ẹ̀ sí lọ́jà mọ́ ni. Ó lè yẹ pé ìgbà mi bàbá kàn lọ mú ògiri lásán, ìsí màá fi lóru, màá lògìrì, máa lògìrì, má fi sè é. Ìyá tó bí bàbá mi, ìyá ológìrì ni, ògìrì ni ìyá yẹn ń tà. Mo jí, mo dé bá màmá yẹn, mo mọ màmá yẹn. Mo rántí ìgbà tí màmá yẹn máa kú, wọ́n ń dirun fún lọ́wọ́ ni ló dákẹ́. Nínú àwọn ọmọ wọn obìnrin, wọ́n ń dirun fún wọn lọ́wọ́ ni màmá dákẹ́. Ìyá ológìrì àjọgbé ni. Ìyá tó bí bàbá bàbá mi, ìyá tó bí bàbá tó bí bàbá mi, ìyá ológìrì. So ó jẹ́ kí n mọ ògìrì yẹn. Èmi ẹ mọ̀ pé máa sọ fún yín, èmi ò gbé kó oko mo gbé. Tí n bá gbé kó ká ní mo gbé, because àwọn ọmọ mi Mushin náà gbé, pápá ìjà o, Mushin ni mọ́ mi gbé àti bàbá mi. Àwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, ẹ̀gbọ́n mi yẹn ti ṣaláìsí. Gbogbo àwọn àbúrò mi tó kù, gbogbo wọn pátápátá, kínní ni wọ́n lọ, nursery school ni wọ́n lọ. Ẹ mọ ọmọ Mushin tó gbé pápá ìjà o, ẹ mọ̀ pé bígbà àwa aláwa ní GRA Mushin bọ̀ mi ìgbé bẹ́ẹ̀ yẹn, sáyẹ́n bẹ́ẹ̀ mo gbé, òyìnbó máa fluent lẹ́nu mi dáadáa. Bọ̀ mi ìgbé bẹ́ẹ̀, Ifọ̀ mo gbé, mi ò dẹ̀ ń worry torí arúgbó ló kọ́ mi. English teacher wa gan, Yorùbá ló fi ń kọ́ wa ní English, kò dẹ̀ dùn mí. So ẹ lè expect English ní fluent, but for me to write it down, tí n bá kọ̀wé fún ẹ, tó bá rí handwriting mi, wàá lèmi kọ́ mo kọ́. Olúṣọlá Yusuf, how are you, my sister Erama? Ẹkújọ́ mẹ́ta. So bí mo ṣe wà yìí, tí n bá rí ẹlòmíì, obìnrin míì tó ń ṣe tọkùnrin ṣe tẹ́bìrì, ẹ̀ kàn fi pẹ́pẹ́ fún pa ẹ̀. Daddy, ẹ̀ kàn fi pẹ́pẹ́ fún pa ẹ̀, padà sílé, ẹ lọ ṣe correction láàrin ẹ̀yin àtìyàwó yín. Pẹ́pẹ́ fún náà máa fi gba gbogbo everything yẹn. Àwọn tó ń ṣe ìyàwó second wife, àwọn second wife, third wife, àwọn tó ti lọ fọ́kọ káàkiri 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 ẹ̀ ń sìn. Mo fọlọ́n búra, èyí tó tiẹ̀ pa mí lẹ́rìn jù, àná tí ń ṣe group, mo rí tó ń ṣe group, tó ń ṣe group. Tẹ bá rí àwọn tó ń sọ̀rọ̀ fún àwọn kìíní yẹn sìn, àwọn tó ń jẹ́, wọ́n ti pọ̀ gan. Wọ́n dẹ̀ ti dúró lórí pé ẹ̀yin tẹ̀ wá lé gan máa lé yín dànù, because they come every day to teach your husband how to kìíní nǹkan tí wọ́n gan ò tó ronú ẹ̀, wọ́n kọ́ wọn lójoojúmọ́. Meanwhile, àwọn ọkùnrin yẹn, ẹ jẹ́ ń sọ fún yín, wọn ò kọ́ yín ní nǹkan kan. Wọ́n perfect iṣẹ́ wọn ni. Wọ́n perfect kẹ́ lè tọ́jú, kẹ́ lè ṣe bàbá bùkátà pẹ̀ ni. How can you be training other people's children? You will not be able to train your own children. 3 5. Ṣé ẹ rò pé àwọn náà wọn ò níwà bẹ́ẹ̀? Pé wọ́n níwà bẹ́ẹ̀. Obìnrin tó ti náà gbà tó ti ní gbòòrò náà gbòòrò, kí lẹ fẹ́ kó sọ? Ó wá jàjà lílé ọlá, ó ní bàbá tó lówó, lẹ́yìn tó lè san school fees àwọn ọmọ ẹ̀, ó lẹ́yìn tó máa bá tọ́ àwọn ọmọ ẹ̀ dé yunifásitì, ó rí gbogbo kinní tó bá jẹ́ ẹ ọ́ jẹ́ Christian, ìmúra ń lọ déédéé ní ṣọ́ọ̀ṣì, gèlè wọn ló máa dúró re, aṣọ ló máa dúró re, mọ́tò gidi náà ń gbé wá, ẹ tún fún wọn driver. Ẹ sà, wọ́n máa perfect, wọ́n máa tọ́jú ilé yín, máa tọ́jú yín dáadáa. Ojoojúmọ́ la máa yé tìyàwó yín sí. Kò ń ṣe pé woman yẹn ní wàsà, kò ní wà. 4,000 nǹkan tó fẹ́ jẹ lọ́wọ́ yín ló ń wá. Ó ń perfect iṣẹ́ ilé ẹ̀, ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀ tó fẹ́ san school fees, àwọn ọmọ ẹ̀ tó fẹ́, àwọn ọmọ ẹ̀ ló ń tọ́jú náà. Bàbá bùkátà, ìwọ fún àwọn ọmọ tẹ sílẹ̀, ó ń tọ́jú ọmọ ọlọ́mọ. Ẹ Fọmọ ẹ sílẹ̀, ń tọ́jú ọmọ ọlọ́mọ. Mo expect pé ohun tó bá máa mú ọkùnrin tó bá máa fi lọ fẹ́yàwó, tó fẹ́ fẹ́ ìyàwó lé ìyàwó ẹ tó wà nílé, lọ fẹ́ ẹni tó jẹ́ pé o mọ̀ pé ó tún máa help nulé ẹni tójú òun náà ló máa bẹ́ẹ̀ tọ́wọ́ náà, kó jẹ́ kóbìnrin náà tọ́jú àwọn ọmọ tiẹ̀ náà. How can o fẹ́ fobìnrin lẹ̀, o fẹ́ fi ìyàwó ẹ lẹ̀, o ò wá ẹni tó tún tó ṣe dáadáa ju ìyàwó ẹ lọ, o wá lọ fẹ́ bùkátà. Ìwọ tó ti làágùn, o ti dààmú, o ti ná gbàrà, o ti ná gbòòrò, o wá lọ gbé apẹ̀rẹ̀ àjàṣẹ́, o lọ gbé wálé. Ìyẹn wá bẹ̀rẹ̀ fi wà, ó fi wà kẹ́wà fún ẹ, ó fi wà kẹ́sì, ó ń pretend fún ẹ, ó mú wa wèrè inú ẹ, ó mú wa ìwà ikú pa ní obìnrin inú ẹ 4 5, ó mú kúrò, ó wá gbé, ó gbé àwọ̀ mi wọ̀, ó ń ṣe ẹ́ ní pẹ́pẹ́ fúrú kó tó kó bàtà ó ti bẹ́ẹ̀ nù. Ó rò pé orí ìyàwó, orí ẹ ti dàrú. Ó rí ìyàwó náà, ó parọ́ fún ẹni náà. 4,000 tó bá ti róbìnrin tó ń sọ fún ẹ pé ọmọ kọ́ ló ń ṣe òun, à àwọn tí bímọ kí náà tún fọmọ ṣe, káwọn kọ́ máa tọ́jú ara wọn ni contract, káwọn máa tọ́jú ara wọn, ó lè ní odò. Wọ́n ti mú ogún ẹ̀, wọ́n ti dẹ̀bi ti àlógún ológun. Ṣé kí ló ń bá ká? Ó jẹ́ kó rí ẹ pé kó ronú ẹ wò kó tó ṣe. Máa ṣèwọ ló máa gbọ́ bùkátà, ló máa sanwó ilé, ló máa ra mọ́tò, wọ́n ló máa ṣe gbogbo ẹ̀. Wá rò pé orí love. Don't see somebody that loves you. You only marry somebody that loves your money. Yeah, that is it. Tit for tat ni. Gbà mí ní gbà mí ní kí náà ti ń pè, kémi náà gbà ẹ ní gbà kí náà ti ń pè ní 4 5. Àjọ máa gbára ni, àjọ ń rọ̀bù bá kara wa ni, bó ṣe rí nìyẹn. A lọ máa fẹ́, a máa ní kinní. Ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ ẹ jí kí brain yín ṣiṣẹ́. Ẹ̀yin obìnrin yẹn, ẹ ṣọ́ra yín. Kí ni tí mo ẹni tó máa fẹ́ mi, tó máa fọ́mọ mi, ẹni máa bá mi tọ́jú ọmọ mi, ṣé máa bẹ́ẹ̀ tọ́jú ọmọ ẹ? Ṣé bàbá ẹ kú ni? Bàbá ẹ wà láyé náà. Jẹ́ kí bàbá oní, jẹ́ kí ọkọ ẹ kọ́ ọkọ ẹ kó tọ́jú àwọn ọmọ ẹ. Tẹ́ bá dẹ̀ rí i pé ọkọ yín ò tọ́jú ọmọ yín, ẹ̀yin náà wá ṣẹ́kúnṣẹ́. Kò kí n ṣe pé máa lọ gbé àwọn ọmọ yín, ẹ máa gbé lọ sílé onílé. Ẹ tún wá mú nígbà bá gbé lọ sínú ilé onílé, most of you, ẹ tún ti ṣoògùn. Bàbá yìí ò wá ní rántí, kò ní rántí àwọn ọmọ ẹ̀ mọ́. Máa gbọ́, "Come back to me, don't go, only me, don't leave me." Oríṣiríṣi oògùn yẹn ó ti kórè ju social media, ó náà ń tà. Ẹ̀yin èèyàn, bá wa help àwọn ọkùnrin wa. Àwọn oògùn tó yẹ pé tó bá yẹ pé oògùn "If I do, make I remember home." Ẹ ṣe fáwọn ọkùnrin náà náà. Ṣé ẹ lè gbá research yẹn ni? Research kẹ́kọ̀ọ́ máa ṣe "Come back to me", àdódùn má lọ lé mọ́, èmi nìkan ni iṣẹ́ ṣe, àwọn iṣẹ́ nìkan lẹ ní lọ́wọ́. Ẹ̀yin tó ètò oògùn yẹn, ẹ ti ń ṣe kinní náà, partial ẹ̀ ń ṣe. Ó yẹ ká ẹ ṣoògùn ọkùnrin náà, tó jẹ́ pé ọkùnrin tó bá lọ ṣe, ẹ máa try àwọn ọkùnrin pé ọkùnrin tó bá ti ṣe, ọkùnrin, ẹ help ọkùnrin yẹn náà, ẹ náà bímọ ọkùnrin náà. Tó bá jẹ́ obìnrin, tó bá jẹ́ àbáláwo tó ń ṣe oògùn fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, tó bá dẹ̀ jẹ́ obìnrin, ó yẹ kó ẹ̀yin náà ní àjò tá a máa ṣe fáwọn ọkùnrin tó yẹ pé tọkùnrin yẹn bá ti ṣe, á rántí ilé. Àwọn oògùn má jẹ́ ń gbàgbé ilé, àwọn oògùn jẹ́ kí n ṣe kí n mójú kúrò, àwọn oògùn má jẹ́ ń gan síbẹ̀, àwọn oògùn táwọn gbogbo ẹlẹ́ ẹ̀kọ́ ẹ máa ṣe fáwọn ọkùnrin náà. Ṣítì nìyẹn. Ṣé mi ò sọ̀rọ̀ dáadáa ni? Am I making sense? Irú ògùn tó yẹ kẹ́ máa ṣe nìyẹn. Don't bring this thing here. Ẹ̀yin ọkùnrin, àánú máa ń ṣe mí gan. Ọlọ́run, nígbà tí n bá lọ rí àwọn tó máa tó ń sọ, tẹ́ni ẹ̀ ń sọ, tó ń sọ̀rọ̀ ní ẹ̀ bó bá máa fẹ́ mi, ẹni tó máa fẹ́ mi tọmọtọmọ, ó ṣe máa fẹ́ tọmọtọmọ. Ìwọ ló love náà, kò sí contract pé ó gbọ́dọ̀ fẹ́, kó fọmọ ẹ̀, kó tọ́jú ọmọ ẹ̀, kó máa àwọn bàbá ọmọ ẹ̀ wà láyé náà, wọn ò kú náà. Ẹ lọ kọ́ ọmọ bá bàbá oní bàbá, kọ́ bàbá yẹn kọ́ máa tọ́jú ọmọ wọn, kí wọ́n dẹ̀ máa gbádùn ìyàwó ẹ̀, máa jẹ́ kó ẹ dẹ̀ máa gbádùn ara yín gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Kò ṣe é ká wá fi ṣe bùkátà àti fẹ́ra wa ni. Ó máa fún àwọn ọmọ mi, ó máa rán wọn lọ yunifásitì, Ó máa rán wọn lọ sí kinní kan, òun ló máa ṣe ìyàwó fún wọn. Ẹ̀yin míì gan, wọ́n á fẹ́ yín wálé gan, wọ́n á tún ṣe ìyàwó fún yín, wọn náà máa ṣe ìyàwó àwọn ọmọ yín. Lẹ́yìn tó máa ṣe ìyàwó àwọn ọmọ yín, kàkẹ́ tí ẹ̀dẹ̀ wá gbégbé àlàáfíà, irọ́ ẹ̀ ní gbégbé àlàáfíà. Ẹ̀yin lẹ́tí wọ́n máa ní wọ́n lára. It's not good. Ẹ tún máa ní ìyálé tẹ balẹ̀ ẹni lára. Tara yín nìkan nìkan lè mọ̀ 10,000. It's not good. It's not good. Torí ẹ̀ tí bá rí àwọn obìnrin tí wọ́n wá, tí wọ́n ń tọ́jú ilé wọn, tó fẹ́ ọkọ, tí wọ́n fẹ́ ọkọ, tí wọ́n support ọkọ yẹn. Mo rí ọkọ tó lọ ẹ̀rọ ẹ̀rí dọ́tà mi, ẹ̀rí Liz, ẹ̀yìn òrọ́kọ ẹ̀ ni ọmọ yẹn. A ní mo love ẹ̀ pàṣẹ Ọlọ́run. She stood by her husband. She stood by her husband. Mo rẹ́ nìkan, wọ́n náà sọ pé wọ́n lọ ya fọ́tò ibi tálà tọkọ Liz ń ta mọ́tò. Mo wá ń wo picture yẹn, mo ní ẹ̀ lè ya full place ibẹ̀ yẹn, ibi tí ẹ ti ń fẹ́ wá orúkọ ẹni yẹn lẹ̀ ń wá o, orúkọ tẹ́ ẹ wá nígbà tẹ́ rórúkọ ẹ ṣáà gbé bẹ́ẹ̀ nìkan. At least mo wá sọ, mo wo picture yẹn, mo wò títí, mo ní ìwọ̀n borúkọ yẹn náà kàn gbé o. Mo wá sọ fún ẹni tajà pé, do you believe pé mọ́tò kan ló wà níbí? One, ìkan ló wà níwájú, two, èyí tó wà níwájú tó jẹ́ two yẹn, ìkan wà lẹ́yìn ẹ̀, ó jẹ́ three, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ náà, ìyẹn wà bẹ́ẹ̀ bọ̀, wọn ò ṣó ẹ̀ dáadáa. Lẹ́yìn ẹgbẹ́ èyí tó wà níwájú yẹn, lẹ́yìn lọ́hùn, wọn ò ṣó ẹ̀. Mo ní ká tẹ̀ wá ní mọ́tò péré, ká ní mọ́tò péré, ká ní mẹ́rin mẹ́rin márùn-ún yẹn la rí. Shows ẹni yẹn náà ń ta mọ́tò kábọ̀sibọ̀sì, wọn ò ṣó ẹ̀ dáadáa because ẹni yẹn mọ̀ọ́mọ̀ fẹ́ kí ó mọ̀ọ́mọ̀ fẹ́ yà yẹ ká ṣó wọn bá bi tí orúkọ yẹn ti yọ lásán, ibi tó ti ń hide, tí ò fẹ́ kán rí pé ẹni yẹn náà ní mọ́tò púpọ̀. Ẹ̀ wò, at least níbi tó ti ń hide, ó sì gbé mọ́tò márùn jáde ní Nigeria of nowadays. At least gbogbo mọ́tò tààrí tó wà bẹ́ẹ̀, tó bá ti ṣì rí ẹni ṣe business, ó kéré ó kéré, kò sówó lówó kò tó sì ń ṣe business tá à ń rí lórí ìdúró tá a rí nǹkan tó park yìí tó wà bí, ó sì worth bí 80 million Nigeria money. Ẹni yẹn ká kíkú iṣẹ́, ó jẹ́ àkíkú iṣẹ́. Ya Florida máa gbádùn tiẹ̀ ògbà, máa gbádùn ẹ̀ pẹ̀lú àtọkọ ṣayé yín tí no lẹ̀lẹ̀. 3 years ìgbìbà náà lajá ti gbọ́dọ̀ ti ní wọ́n máa yà wọn, ẹ̀ yà wọn, ó yarí, gbogbo ìyá yẹn ò ṣiṣẹ́. Àwọn ò báyọ̀ kankan wí o. Mo yà sọ fún yín pé mi ò ṣe fracas. Ẹ jọ̀ọ́, tó bá ti bú mi, ẹ má mi ìfẹ́ gbọ́. Ṣó ti yé yẹn fún wọn lẹ̀? Ẹjọ́ bú mi, ṣùgbọ́n àwọn máa já sí fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ò ṣe fracas mi ò gbogbo ya. Ẹyẹ rí mo ṣe wọlé lẹ́nu, mo wọlé tí mo kù lẹ́nu ibi tọ́lọ́run ti ṣàánú fún ìgẹ́ bẹ́ẹ̀ ṣe wò pàǹdà ni. Ọlọ́run ti ṣàánú fún mi already. Mo ti ráàánú gbà, mo ráàánú gbà, ire wọlé dé, mo gba lẹ́tà ayọ̀, ẹ̀tẹ́wọ́ ẹgbàre, mo ràjò mo délé, àdúrà mi gbà ó. Gẹ̀ǹgẹ̀ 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 ẹ́ ẹ́ gẹ̀ǹgẹ̀ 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 gẹ̀ǹgẹ̀. Ẹ̀yin èèyàn, so ẹ jẹ́ kí n máa fi lè ṣe àlọ́ torí mi fẹ́ pẹ́ lórí chat, mi fẹ́ máa pẹ́ lórí chat mi, mo fẹ́ máa ṣe kómkóm. Mo tẹ̀lé èèyàn kan tó sọ fún mi lórí YouTube tó sọ pé, à madam, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa short ẹ̀, bóyá kẹ́ máa wá part, kẹ́ máa ṣe part part part, báwọn máa like ẹ̀. Kò sí wàhálà, Ọlọ́run á kọ́ àmọ́ ṣe. Mo sì fẹ́ máa ṣe ká ṣe bí 1 hour is okay, ká lè fi polówó ọjà, ká show love síra wa. Ẹ má gbàgbé earring etí mi yìí o, ọ̀tọ̀ lórí o, 10,500 ni eléyìí, 10,500 lélẹ̀, mo kàn wọ́ ni, 10,500 lélẹ̀.
Ẹ wò ó, ìyá bọ̀dá Àdìsá, ó pọ̀. Kí ló kà wá? Èmi bí mo ṣe wà yìí, mi ò ní mi ìtàn fítà fún yín. Ká ẹ lè rí mi dáadáa, ẹ bú mi, kò kàn mí. Ẹni bá máa bú mi, kóun náà gbójú ẹ̀ jáde kárí. Kò fáìn mi fáìn ẹ fílẹ̀. Kò jẹ́ tuntun. Bí mi ò ṣe fáìn, mi mọ̀ kíní kìsì dáadáa wọn máa. Bí mi ò ṣe fáìn, bọ̀dá Àdìsá ó love mi bẹ́ẹ̀. Ojú mi ó fáìn, ó like ẹ̀. Ojú mi ló gbó, kò matter. At least bá ṣe wà yìí, a sì ń ṣayé wa. Eléyìí ló gbélé wa. Eléyìí tó gbélé wa wá jẹ́ 12,000. So tẹ bá fẹ́ bá mi rà, ẹ bá mi rà. My number is 12,000 earring and pendant. Eléyìí jẹ́ 3,500. Tó bá mú méjèèjì, mo lè fún yín 15,000. That is tẹ bá ra ọjà. Ẹ̀yin tẹ bá mi ra àǹkárá lánàá, ẹ ṣé. Àǹkárá 335 yẹn, àwọn èèyàn bò níbi ọba ńlá bá wò ní 15, 10, 12, 5. Àwọn èèyàn rajà, ẹ ṣé. Mo appreciate yín gan. Ẹni ọjà bá fẹ́ ra, ìbèrè lọ́wọ́ mi o. Ẹni nǹkan tẹ bá fẹ́ béèrè, tẹ bá fẹ́ nǹkan, tẹ bá rí pé kíní, ẹ béèrè lọ́wọ́ mi. Mo lè bá yín get. Ṣe baranda ni máa ń ṣe náà. Ẹ mọ̀ ní baranda ni máa ń ṣe. I open baranda.com. Baranda ni máa ń ṣe. Ìgbà tí mo ti open page yẹn, line mi tí mo fi wá ṣí kíní yẹn, mi ì get ẹ̀. Bóyá tí mo bá dé Canada, bóyá màá get gbogbo information tí mo lò fún. So I will get them back. Ẹ má worry. Gbogbo àwọn kíní mi ò ń sọnù torí máa ń ní information fún wọn. Ṣó yé yín? So ẹ má worry. Page mi, àwọn nǹkan bẹ́ẹ̀ kó ń lọ, èmi máa ń rí nǹkan mi gbà padà. Ó máa wà, àfi tí n bá ti ní information, ó wà. Mo níbi tí mo ka àwọn kan tí mo ṣí ní Canada, mo níbi tí mo kọ sí. Irú àti Janet yẹn, ó wà ń bẹ̀. Mo níbi tí mo ka àwọn information, ó wà. Mo ṣe, èmi ní page kan, mo ní page, mo ní profile gan. Kálọ́kọ mi wà ní Canada ni, àwọn tí mi ò lè ṣe yẹn máa ṣe wọn. Wọ inú bedroom wa ló wà. Ìwé yẹn, ibi tó wà yẹn, ọmọ yẹn ò lè get, àwọn ọmọ mi ò get ẹ̀. Ìgbà tí ọkọ mi, daddy sọ fún mi pé àwọn ṣì rí ìgbà táwọn lọlé. So my husband will look for it. Àbí tèmi náà bá lọ, I will do everything. So ẹ̀yin tẹ́ ń wá mi, ah, Madam John lè máa wá Canada, ẹ má worry. Ẹ mọ̀ tí máa wá Canada, mi ì lè do one week, 2 weeks. I can't just come and live like that. At least mi ò dúró rárá Canada, máa lò 2 months, 2 good months. So àti fi ṣọ́ọ̀bù mi lẹ̀ 2 months ń sìn, ó gba èrò, ó gba èrò gan. Ẹ má worry, ẹ ṣì gbà. I will come, I will come. Ẹ má worry. Ó gbèrò mi ì lọ Canada kí n lọ ọ̀sẹ̀ kan. It's a waste of money. Owó yẹn máa pọ̀ jù. Irú owó bẹ́ẹ̀ yẹn, ká ní China mo lọ máa make owó ni. Ṣé mọ̀ pé mi ìṣòro mo gbé kúrò ní Canada? Ṣé mọ̀ pé problem mo gbé kúrò ní Canada? Ẹ mọ̀ náà, ọjà mi, ọjà yẹn mo gbé kúrò. Kò dẹ̀ sí, ó máa kàn, ó máa múyàn lára. Ẹ máa rántí gbogbo ìgbà. Tẹ bá rí ẹni tó ṣe ro, àfi tó bá ta oúnjẹ, oúnjẹ fún container oúnjẹ, ah, hey, ó lè sọ̀yàn di wèrè. Mo sọ̀nà pé ohun tó ṣe mí, tó bá ṣe ẹlòmíì lórí social media, wàláhì á pokùnso. Ohun tó ṣe mí tí mo fi ojú wì. So mo kàn jẹ́ nǹkan tó ní ìpamọ́ra ni. So ibi tí mo wá ń lọ yẹn, kí mi ò ní nǹkan tí mo fẹ́ lọ tà ń bẹ̀, mi ò ní nǹkan kan. So I have to look for money to do something, even tí máa ma fi jókòó oṣù 2, 3 ń bẹ̀. I have to look for something.
And it's not easy for me kí n kàn tún withdraw owó nu ọjà báyìí. So ẹ má worry, èmi fúnra mi mò ń plan ara mi. I'm planning my life. Ẹ jẹ́ kí n plan ẹ̀ kọ́nà kó bá mi ṣe délé. Bí mo ṣe ń ṣe àdúrà yẹn, èèyàn ẹni Ọlọ́run tẹ̀ ń gbà fún mi, àdúrà yẹn ń gbà torí mo dúpẹ́ gan. Ẹ̀yin èèyàn dúró tì mí o, pápá ẹ̀yin fans mi. Ah, ẹ̀yin fans mi dúró tì mí o. Ò ń ṣe olóṣèlú. Ibi tí most of us tá a fojú sí ọ̀nà gbàgbẹ́ olóṣèlú kọ́. Mo sọ fún yín, tí n bá rí nǹkan ní láàrin politics tí mo ṣe, campaign tí mo ṣe, tí n bá rí nǹkan bẹ̀, má sọ fún yín náà. Ẹ ṣáà nígbà lọ́wọ́ mi. Even ẹ máa ti mọ̀, you will see it from the way I do my things. But bí mo ṣe wà yìí, owó àjọ, kí n dá owó àjọ, kí n gba owó loan, kí n fi yíra wọn, bóyá kọ́kọ́ mi ká ṣiṣẹ́ clearing kan, kí n rí change kan kó wọ́n fún mi mọ́ pé use it to add to your business. That is what I have been doing. Ṣó yé yín? Èyí ò dẹ̀ kí jẹ gbèsè kó ṣẹ̀ṣọ́, a kì í jẹ gbèsè ká ṣẹ̀ṣọ́. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tí máa ń ṣe, I plan my things, I plan my things. Tí máa lọ pé mo fẹ́ lọ sí China, mo ti ń plan ara mi, máa ń plan nǹkan mi ni. I don't just, whatever I do, I don't just dabble into whatever I do. Máa ń plan wọn it's a gradual process tí mo dẹ̀ rò pé gbogbo alágbára Ọlọ́run, Ọlọ́run á fi wá lọ́kàn balẹ̀, ojú òní tiwa. I love everybody that loves me. Gbogbo ẹ̀yin torí Facebook, Jókòtọ́lá Èrè Olúwa, ẹ ṣé.